50 million.
Unspeakable, kò ṣeé sọ, ó gbẹnu tán, ọ̀rọ̀ tí ò ṣe sọ ní fìtílà fìtínà bá kú. Unspeakable, Òkìkí Films and Music Production ló tún gbé jáde.
Unspeakable lélẹ́yìí lóòótọ́ mo gbà. Kò ṣeé sọ, kò ṣeé gbọ́, ó gbẹnu tán. It is unspeakable, unpalatable and inexplicable. Kọ́mọ máa láàlì bàbá ẹ̀ pé bàbá ẹ̀ ní wèrè.
Honestly, ó ti ya wèrè pátápátá pátápátá.
Kí ló dé? Ó gbẹnu tán o. Bímbọ́ in a state of dilemma, spitting fire, ranting and shouting.
Will you shut your mouth?
Shut up on top of my 50 million naira.
You will spend the rest of your life in jail.
Ogun ilé òtó tìta. Ta ló tún kọ lẹ́tà àbàmì lemọ́lemọ́? Death warrant between life and death.
Again? What are you saying to me? I mean, somebody's threatening to kill me and you're telling me to go out with this wedding? How come? How? How? How is it possible?
Calm down, it hasn't gotten to this.
Calm down about what? It hasn't gotten to what? Until I'm killed? Excuse me? Look at what I'm talking about. Read this!
Please, you promised me. You can do this. You can do this.
I can't do what? I cannot do what? You expect me to get married and die?
Sinimá titun Unspeakable, written and produced by Olamide Amsat. Ade Idris Jerry ló direct yẹ. Starring Jibola Dabo, Bimbo Oshin, Adeniyi Johnson, Aishat Lawal, Taiwo Ibikunle, Charles Adeniyi, Olamide Amsat and many more. Nínú sinimá titun Unspeakable, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan. Marketed and distributed by Okiki Films and Music Productions. Block EU2, Shop 11 to 13, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Sinimá titun Unspeakable, action packed movie ni, suspense inú ẹ̀ le jù. You can't afford to miss it. Buy, watch and bow.